State, kí wọ́n gbọ́ ní Edo State, kí gbogbo Àbújá kí wọ́n mọ̀ wípé APM ó ti gbilẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa kábíyèsí, mo ti rí àwọn àkọ́mọ́rà ń bẹ̀ yẹn o, mo ti rí àwọn amoran, mo ti rí àwọn toran, mo ti rí road up road, mo ti rí national up national, gbogbo wa o. Ẹ jọ̀ọ́, tí n bá ti pe APM lẹ́ẹ̀kan sí, gbogbo wa pátápátá kájọ ṣe bá ṣe máa ń ṣe. APM.
Victory!
Ẹ jọ̀ọ́ o, a ò gbọ́dọ̀ gbẹ̀yìn o nínú Triple A movement. Gbogbo wa, a ò gbọ́dọ̀ gbẹ̀yìn o. Ṣé ẹ mọ̀ wípé nígbà tá a dé, ẹ̀yin náà ti ríṣẹ́ ribiribiribiribi tá a ti ń ṣe nípínlẹ̀ Ògùn. Ẹ jọ̀ọ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìgbogbo tá à ń ṣe, tá à ń dábí ẹdun lónìí, Olúwa òun ló ń bá wa ṣe o. Kí dàgbàsókè yìí kó lè bá wa dáadáa, ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká mú PVC wa, ká dẹ̀ jáde ńjọ́ yẹn ká lọ dìbò. Tí gbogbo wa tá a bá ti dìbò, a ti wọlé o. Olúwa bá wa ṣe dáadáa o. Gbogbo ẹ̀yin bàbá wa kábíyèsí, Obas Progressive Forum Ogun Central, mo rí yín o, well done. Gbogbo ẹ̀yin bàbá wa, all our kábíyèsí, our baálẹ̀, gbogbo ẹ̀yin leaders wa, ẹ gbogbo wọn, ẹ jọ ní Ògùn West, ìbò tó ṣe pàtàkì jù òun nìbò President Muhammadu Buhari. Gbogbo ìtókù, ẹgbẹ́ wo la máa dìbò wa fún o? Mi ò gbọ́ dáadáa o. Ẹ jọ, Right Honourable Gbélé yìí, àwọn dà o? Honourable Gbélé yìí dà? Wọ́n sì ń bí. Ẹ jọ, ẹ fún kẹ́ ẹ lè mọ̀ wípé èmi gómìnà yín, mo wà dáadáa pẹ̀lú ẹgbẹ́ olóríire yìí, ẹgbẹ́ APM. Ẹ jọ o, ìbò Adékúnlé Abdulkabir Akínládé ó ṣe pàtàkì gan o. Olúwa dúró tì wá o, ojú òní tì wá o. Ẹ jọ, ṣó ti yé yín? Àwọn ará bí, ẹ jẹ́ ká lọ fi PVC wa, ká lọ fi dójú tì wọ́n ní ọjọ́ òbò. Olúwa dúró tì wá, Olúwa bá wa ṣe o.
Your Excellency, ó ti tó, ó ti tó.
Ẹ pàtẹ́wọ́. Ó yá, òun dà, òun dà.